Bó o bá ti mọ̀rọ̀ pa, ó yẹ kó o lè mọ bí wọ́n ti ń fa aṣọ péńpé roko ọba. Ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ á lọ. Mo kí gbogbo ẹ̀yin tédè mi yé lábẹ́ òfin lè tó pẹ̀lú ọmọbabìnrin Alóyin lóhùn. Ẹ wá nǹkan fìdílé kẹ fìdílé nǹkan kẹjá jọ gbádùn ara wa lórí ètò tòní. Kí lohun tí mo fẹ́ pẹ̀kẹ́lù lórí ètò tòní? Òun náà ni ìbúra èké lábẹ́ òfin. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé bẹ́ẹ̀ bá búra èké lábẹ́ òfin tí páńpẹ́ òfin sì gbé yín, ó ṣeé ṣe kẹ́ faṣọ péńpé roko ọba fún ìwọ̀nba ọdún bíi 14? Ṣó wá yẹ kẹ́ torí irọ́ ìṣẹ́jú mélòó kan kẹ́ ẹ fi lo ọdún 14 ayé yín lọ́gbà ẹ̀wọ̀n? Kó o tó lọ sílé ẹjọ́ pé o fẹ́ búra, sọ ohun tójú rẹ ò rí, ohun tójú rẹ ò tó, rò ó pẹ́ẹ̀méjì o. Ẹni bá ti purọ́ lábẹ́ ìbúra tàbí tó búra èké lábẹ́ òfin, irú wọn lè faṣọ péńpé roko ọba fún ìwọ̀n ọdún tó pé bíi ọdún 14. Má sọ pé mi ò wí fún ọ. Tọ́ ìpàdé di lọ́jọ́ mi, ọjọ́ rẹ̀, ẹ̀yin èèyàn mi, ó dìgbà.